Kí gbogbo àwọn ọlọ́run bí a ti ní àǹfààní àti máa darapọ̀. Orúkọ mi ò yí padà, Bishop Prophet Dr. Michael Ọbaọ̀rọ̀, the General Overseer of Good Work of Salvation Spiritual Church of Christ Worldwide. Ẹ bá ń share program yìí, ẹ bá ń fọ́n program yìí káàkiri kó dé gbogbo ibi tó yẹ kó dé. Olúwa rán mi sí Chief Sunday Igboho. Mo mọ̀ pé gbogbo àwọn fans mi all over the world tó máa ń gbọ́ kí ni wọ́n máa fọ́ ni pé ọba ọ̀rọ̀ díẹ̀ kí n sọ̀rọ̀ bí eléyìí o. Ìyẹn ni pé wọ́n mọ̀ pé tí Ọlọ́run ò bá bá mi sọ̀rọ̀, bí Ọlọ́run ò bá rán mi sí ènìyàn, wọ́n mọ̀ pé mi ò ní jẹ́ iṣẹ́ yẹn. Gbogbo olólùfẹ́ ọba ọ̀rọ̀ tó dẹ̀ mọ̀ mí káàkiri gbogbo àgbáyé, wọ́n mọ ohun tí mo bá ń sọ. Tí wọ́n bá ń sọ pé mo gbọ́ ohùn, tí wọ́n bá ní mo gbọ́ nǹkan, ó ti tó bí ìgbà bíi mẹ́ta tí Olúwa ti rán mi sí Chief Sunday Igboho. Ẹ bá ń share program mi, gbogbo ẹ bá jẹ́ olólùfẹ́ ọba ọ̀rọ̀, ẹ bá ń fọ́n program yẹn jẹ́ dé gbogbo tó yẹ kó dé. Ẹ jẹ́ kí bàbá yẹn, ẹ jẹ́ ń gbọ́ ohun tí a fẹ́ sọ yìí o. Gbogbo àwọn ọmọ káàró òjíire, gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tòótọ́, ẹ bá ń share program yìí. Mo kàn ní láti deliver message yẹn ni, mi ò ní àkókò tó pọ̀. Jọ mo fọlọ́run bẹ́ẹ̀, bí message yẹn bá ti ń dí ọ̀dọ̀ wọn náà, bá mi share. Olúwa rán mi sí Chief Sunday Igboho. Gbogbo àwọn olólùfẹ́ ọba ọ̀rọ̀ mọ tí mo bá ń sọ. Bí mo bá sọ wípé Olúwa rán mi sí ènìyàn, èmi kì í bẹ̀rù ẹni tí Ọlọ́run bá rán mi sí. Ẹni rán mi ní iṣẹ́ lèmi máa ń bẹ̀rù. Hey! Olúwa ní sọ fún Chief Sunday Igboho kan kíyè sára ìgbénifẹ́ tó wí. Gbọ́ mi sà, mo máa ń sọ fún àwọn ènìyàn, mo máa ń sọ fún gbogbo ẹni tó súnmọ́ mi pé ìwọ kọ́ ló pè mí, Ọlọ́run ló pè mí. Ẹni tó dẹ̀ pè mí lèmi bẹ̀rù, òun lèmi máa jẹ́ iṣẹ́ tèmi fún. Ẹ bá ń share program yẹn, ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ bàbá yìí, ẹ bá ń fọ́n káàkiri, ẹ jẹ́ ó dé gbogbo ibi tó yẹ kó dé. Mi ò ní àkókò tó pọ̀. Olúwa ní kí bàbá yìí kíyè sára o. Olúwa ní kí kíyè sára. Ọmọ Yorùbá làwa náà o. So ọmọ àlè Yorùbá, ọmọ àlè Yorùbá ló máa takò wọ́n, ṣùgbọ́n Ọlọ́run ló rán mi sí wọn. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní mọ̀jàmọ̀sálà máa kíkanjú o, akíkanjú tó bá rí ogun tí ò sá. Ẹ̀yin bàbá wa náà ló sọ bẹ́ẹ̀. Olúwa ní kí bàbá yìí kíyè sára, nítorí pé Olúwa fi hàn mí, mo rí pé láàárín àwọn. God bless you, God bless you, God bless you. Please keep sharing the program, please. Ẹ bá ń share program yẹn, ẹ bá ń jẹ́ kí program mi rìn. À ń ṣe léè fún ààbò Yorùbá. Mo rí pé Olúwa fi hàn mí, mo rí pé gbogbo àwọn tó ń súnmọ́ bàbá yìí, tí bàbá yìí ti ń garadé, tí wọ́n ń pè ní ènìyàn, mo rí pé wọ́n ti ń padà. Ègún ni wọ́n. Olúwa ní ká má dára dé wọn, ọlọ́tẹ̀ ni wọ́n. Bàbá, lórúkọ Jésù, ẹ ò ní rí àìní ṣe é mú.
Amen.
Chief Sunday Igboho, ayé ò ní mú yín.
Amen.
Olúwa ní ẹ kíyèsára fún gbogbo àwọn tí ẹ dára dé, tí ẹ fi ẹ̀yìn tì. Ẹ gbọ́ mi sà, mo rí pé àwọn èèyàn ńlá, àwọn olóṣèlú tí wọ́n ń ṣe ìpàdé yín, wọ́n dẹ̀ ti sanwó yín o. Ìgbénifẹ́ tó bàtọ́ lúwo wí, ẹ má fi inú yín wọn àwọn èèyàn mọ́. Ẹ má jẹ́ kí àwọn ènìyàn tì yín ṣiṣẹ́ o. Ẹ má jẹ́ sọ pé máa jó lọ, mò ń wọ ẹ̀yìn ẹ o. Mo rí pé nínú àwọn tí ẹ rò bí yóò ní máa jó lọ, mò ń wọ ẹ̀yìn ẹ sà, àwọn kan ti gbowó yín o. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún Jésù Kristi o, ṣùgbọ́n Ọlọ́run á kó yín yọ nínú ewu náà.
Amen.
Bàbá, Olúwa ní kẹ́ ẹ kíyè sára. Olúwa ní kẹ́ ẹ kíyè sára, ẹ má dára dé èèyàn. Àwọn tẹ́ ẹ dára dé, tẹ́ ẹ pèlé èèyàn, nínú àwọn tẹ́ ẹ gbé ojú lé sà, wọ́n ti gbowó yín o. Olúwa ló bá mi sọ̀rọ̀ tó ní wá sọ. Ìkejì sà, ìkejì sà, ìkejì tó wà ń bẹ̀, Olúwa ní ẹ ṣọ́ra fún obìnrin. Mo rí pé wọ́n ti sanwó yín fún obìnrin kan. Olúwa ní kẹ́ ẹ ṣọ́ra fún obìnrin sà, pàápàá jùlọ ṣẹ́rí. Mo fẹ́ travel out, mo fẹ́ lọ bí báyìí, mo fẹ́ ṣe gbágbá, mo fẹ́ ṣàwo. Kì í ṣe gbogbo mọ̀mọ́ ẹ ò kì í jẹun ta, ẹ ò kì í mú ta, ẹ ò kì í ṣe, kì í ṣe gbogbo nǹkan bá fún yín lẹ gbọ́dọ̀ gbàsà. Ẹ dẹ̀ ṣọ́ra fún àwọn ẹ̀bùn kọ̀ọ̀kan. Àwọn tí mo message Olúwa rán sí yín ni ẹ sà, ẹ ṣọ́ra fún àwọn ẹ̀bùn kan sà. Eré kan ń bọ̀ o tẹ́ ẹ fẹ́ sá, ṣùgbọ́n Ọlọ́run á mú yín borí ogun.
Ẹ má dára dé ènìyàn sà, ẹ má dára dé ènìyàn sà, ẹ má dára dé ènìyàn sà, ẹ má dára dé ènìyàn sà. Ẹ má dúró lórí ìlérí àti gbogbo ohun tí wọ́n sọ. Bí mẹ́fà bá wà nínú yín sà, ẹ sọ ẹyọ kan síta ń bẹ̀, ẹ jẹ́ ó kù márùn sínú yín. N tá ń pè ní alágbára nìyẹn o. Alágbára kì í sọ̀rọ̀ tán lọ. Alágbára sọ díẹ̀ ń bẹ̀, á kù yòókù. Ẹ bá ń ṣí ẹ program mi. Olúwa rán mi sí Chief Sunday Igboho. Mo mọ̀ pé gbogbo àwọn olólùfẹ́ ọ̀bọ̀rọ̀ tó máa ń wá ní pé kí ló ń ṣẹlẹ̀ yìí. Olúwa ló rán mi iṣẹ́ fún ààbò àwọn ọmọ Yorùbá ni. Ìjà Yorùbá lẹ̀ ń jà lóòótọ́, ṣùgbọ́n Olúwa ní ẹ kíyèsára báyìí. Olúwa ní ẹ kíyèsára sà, ẹ kíyèsára. Wọ́n ti sanwó yín, àwọn èèyàn ńlá kan ti sanwó yín. Ẹni tó dẹ̀ gbowó yín yẹn sà, láìpẹ́ àṣírí ẹ̀ máa tú, àṣírí ẹ̀ máa tú. Ṣùgbọ́n Olúwa ní sọ fún yín pé ẹ̀yin gangan ní ká ẹ kíyèsára. Ìkíní, ẹ ṣọ́ra fún obìnrin, ẹ ṣọ́ra fún obìnrin. Ẹ má jẹ́ ń fi obìnrin àbí nǹkan kan tí ò ní ìtumọ̀ ṣe yín ní àlejò sà. Gbogbo tẹ́ bá fẹ́, ẹ má jẹ́ kí àwọn èèyàn máa, ẹ má jẹ́ kí èèyàn tì yín ṣe nǹkan kan. Ohun tó Olúwa ní sọ fún yín nìyẹn sà. Bí ẹ bá lè gbọ́ àwọn ìkìlọ̀ wọ̀nyí, mo mọ̀ pé ilẹ̀ lérí àti ogun tí gbogbo wa jọ ń jà yìí, ẹ̀tọ́ wa tá ń jà fún, Ọlọ́run àwọn aborí ẹ̀. Ọmọ àlè Yorùbá, ọmọ àlè Yorùbá sà la sọ wípé ohun tẹ́ ń ṣe kò tọ́ o. Ọmọ àlè Yorùbá sọ pé tẹ́ ń ṣe ò tọ́, ìjà tẹ́ ń jà fún ò tọ́. Ṣùgbọ́n àwọn alágbára kan wà tí wọn ò sọ̀rọ̀, tó jẹ́ pé wọn ò dẹ̀ ní sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n dẹ̀ ń finú bá àwọn ènìyàn jà. Wọ́n ní agbára débi tí wọ́n ní agbára dé. Olúwa ní kẹ̀kẹ́ kíyèsára ni. Nínú àwọn wòlíì, alágbára ń bẹnu wa. Nínú àwọn àfa, alágbára ń bẹ ń bibẹ̀. Nínú àwọn tí Yorùbá gangan, agbára ń bẹ ń bẹ. Ṣùgbọ́n Yorùbá náà ló tún sọ ọ́, bàbá mọ̀jàmọ̀sálà máa kíkanjú, kò sẹ́ni tán lè mú o. Ayé ò ní rí yín mú o. Ohun tẹ́ ẹ nílò sà, ohun tẹ́ ẹ nílò ni wípé àwọn tẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run wà lẹ́yìn wọn, wòlíì ni, àwọn tí Yorùbá lẹ mọ̀ ni, àfáà lẹ mọ̀ ni, àkókò tí wọ́n lè bá gbàdúrà fún yín ni. I'm not even expecting any social prophet kankan láti wá síta báyìí láti máa sọ̀rọ̀ against. Nǹkan tí mo expect ni pé ká fi àdúrà tì yín lẹ́yìn lótìtọ́ àtòdodo. Àwọn kan wà tí wọn ò lè wá sí ìta láti jà. Gbogbo tí mò ń gbọ́ nínú tẹ́ ẹ máa ń sọ, àwọn olórí kan wà tẹ́gbẹ́ wọn ò lè jáde síta láti wá jà, ṣùgbọ́n àwọn kan wà náà máa tì lẹ́yìn pé máa lọ, àwà lẹ́yìn ẹ. Ṣùgbọ́n Olúwa sọ fún mi sà, Chief Sunday Igboho, bàbá, Olúwa ní ẹ má dára dé wọn, kì í àti ọba o, àti òjòyè o, àti gbogbo àwọn tí ẹ pè léèyàn, Olúwa lẹ má dára dé wọn o. Ohun tá a rán mi sí yín nìyẹn. Ẹ wà very careful sà. Ibi tẹ́ ẹ bá ń lọ, ibi tẹ́ ẹ ń lọ, kì í ṣe gbogbo ẹ̀ lẹ́ máa sọ fún. Ẹ dẹ̀ máa ṣẹ́kù sínú, ẹ ṣẹ́kù sínú sà. Gbogbo wa la mọ̀, gbogbo ènìyàn ló mọ̀. Àwa tá àti ẹ̀ tí ìgbọ́njú gan, a gbọ́ ìtàn yín pé alágbára ni yín. Ṣùgbọ́n àwọn kan wà sà tó jẹ́ pé tí wọ́n ẹ̀ṣẹ̀ ń bí táyẹ̀ṣẹ̀ ń jáde, agbára wọn gan kò ṣeé dá dúró. Mo dẹ̀ respect yín pé gbogbo àwọn ènìyàn lẹ́ ń tẹríba fún, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí Ọlọ́run dẹ̀ pè, ìlú tí ò bá sí wòlíì, ìlú yẹn ti dòfo o. Àwọn wòlíì wọ́n gbọ́dọ̀ tì yín lẹ́yìn. So gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, n tí Olúwa rán mi sí yín fún sà, àbúdọ̀ wá deliver, ká dẹ̀ máa fàdúrà ràn yín lọ́wọ́. So orúkọ mi ò yí padà, Bishop Prophet Dr. Michael Obaro. Ẹ bá ń share program yẹn fún kí gbogbo ènìyàn kó lè dé, kó lè rìn káàkiri, fún kó lè dọ̀ Chief Sunday Igboho àti gbogbo àwọn ọlọ́tẹ̀ tí wọ́n fẹ́ dalẹ̀, wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa bí wọ́n. So ẹ bá ń share fún wọn. Ó ṣeé ṣe kán gbọ́ ohùn yìí, kọ́kàn wọn yí padà, kán má dalẹ̀ wà, kán má dalẹ̀ wà. God bless you, God bless you. I celebrate you, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọba Ọ̀rọ̀. Ẹ bá ń share program yìí, ẹ jẹ́ ó dé gbogbo ibi tí ẹ kó dé. Mo sọ tẹ́lẹ̀, ojúmọ́ tó mọ́ yín lẹ́nìí, lórúkọ Jésù, ojúmọ́ rẹ̀ ló máa jẹ́.
Àmín.
Ẹnikẹ́ni bá lóun fẹ́ dá ọ̀sẹ̀ yìí dúró, ẹnikẹ́ni bá lóun fẹ́ dá ọ̀rẹ́ tọ́lúwa fẹ́ ṣe fún ọ dúró lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ilẹ̀ máa gbé mi.
Àmín.
Ẹgbọ́n mi sàmọ́ sọ̀rọ̀ bíi wòlíì, agbára tó máa gbé ẹ dìde lọ́sẹ̀ yìí, táyé ò ní fi dá ẹ dúró, tó ò ní fi ṣe é mú, lórúkọ Jésù, agbára àánú yẹn, ó yá kó gbé ọ dìde.
Àmín.
Gbogbo ẹni rí àmì ìkọdà, àánú tí ò fọ̀n fún ìran rẹ rí, lórúkọ Jésù, àánú yẹn yóò fọ̀n fún ọ lọ́sẹ̀ yìí.
Àmín.
Wàá rí ògo náà lò.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ
God bless you, God bless you, God bless you. Ojúmọ́ ire fún gbogbo àwọn ọmọ Ọlọ́run ní gbogbo ibi tí a bá ní àǹfààní. Ẹ bá ń share program yìí, ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ Chief Sunday Igboho, ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ Chief Sunday Igboho. Ẹ bá ń fọ́n káàkiri, kó dé gbogbo àwọn ọlọ́tẹ̀ ilẹ̀ Yorùbá, kó dé gbogbo ibi àti àwọn olólùfẹ́ ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá. Ẹ bá ń share, ẹ jẹ́ ká lè máa fi àdúrà ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Lórúkọ Jésù, kò ní sógun o, kò ní sógun o. Ẹ bá ń share. Ó di ìgbà kẹta tí mo máa rí ìran yẹn tolúwa rán mi sí akọni alágbára ńlá yẹn, ṣùgbọ́n mo rí pé Olúwa ní ká gbàdúrà. Mo rí pé alágbára fẹ́ ṣubú, ṣùgbọ́n ẹ̀jẹ̀ alágbára tó bá ṣubú yẹn máa ké, ó dẹ̀ máa bi àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ bá ń di Yorùbá yẹn mú. Àwọn tó fẹ́ ta alágbára kan, àwọn kan fẹ́ ta alágbára kan, wọ́n súnmọ́ alágbára yẹn, wọ́n fẹ́ tà á, wọ́n dẹ̀ ti san owó ẹ̀, ẹni yẹn dẹ̀ ti gbowó ẹ̀. Olúwa ní gbogbo àwọn tí wọ́n ń fẹ́ ṣe ibi yẹn, ẹ rò dáadáa o, ẹ̀jẹ̀ alágbára kò gbúdọ̀ kán sílẹ̀. Tó bá kán sílẹ̀, ẹ̀jẹ̀ yẹn máa ké o, ó dẹ̀ máa bi àwọn èèyàn. Ẹ bá ń share kó dé gbogbo ìtọ́ ẹ kó dé gbogbo olólùfẹ́ ọmọ Yorùbá ni kó bá ń share program yìí. Ẹ bá ń share program yìí, ẹ bá ń share, ẹ bá ń share. Yorùbá ò ní bàjẹ́, kò ní sí ogun, ìlú Nàìjíríà ò ní dàrú, a ó rí àánú gbà. Gbogbo àwọn olórí wa tinútinú tí wọ́n fi tán ní ìfẹ́ wa, tán ní ìfẹ́ Yorùbá, wọn ò ní ṣubú. Gbogbo àwọn olórí wa tá ń tà wá, Ọlọ́run á kọjú ìjà sí wọn. Àwọn táwọn fẹ́ kí ìlú Nàìjíríà dáa, táwọn fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dáa, áńgẹ́lì ìbínú máa kọjú ìjà sí wọn. Gbogbo àwa tá a fi tọkàntọkàn tá a fi ń sìn ilẹ̀ Yorùbá, tí a ń gbàdúrà, tá a ń wojú Ọlọ́run fún àánú, a ó rí àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ẹ bá ń share program yìí, tó bá dé gbogbo tó yẹ kó dé, ẹ bá ń fọn àánú wọn fọn fún wa.